Ilé ayé yìí mà le o, pàápàá jùlọ ilé ayé fún àwọn ọmọ Nàìjíríà tó wà nínú Nàìjíríà ń tójú wọn rí, ẹnu ò lè sọ. Ta ló rántí àwọn òbí yìí tí àwọn NDLEA tí wọ́n yìnbọn, tí ìbọn òjijì tí ó lọ bá ìkan nínú ọmọ wọn tí wọ́n sì pa tán pàdánù? Ṣùgbọ́n kì í wá ṣe ìyẹn nìkan ni ìbọn bá o. Ọmọ kékeré tán tún gbé lọ́wọ́ náà, ìbọn tún bá lójú. Wọ́n pa ọmọ kan, èyí tí wọn ò rí pa, wọ́n pa sáyé. Ojú kan ó ti relédè ọmọ yìí o. Wọ́n sì ṣe ìlérí pé àwọn ò tọ́jú ọmọ yìí, pàápàá jùlọ ẹni tó jẹ́ chairman fún NDLEA tí gbogbo wa mọ̀, Haúsá, ó ti fìgbà kan jẹ́ governor rí, tó jẹ́ military governor ní Èkó, ìyẹn Buba Marwa, tó sì sọ tó ní gbogbo ìtọ́jú tó yẹ láti rí wípé ọmọ yìí jẹ́ èèyàn, tí ó sì jẹ́ wípé ojú kejì ò ní relédè ni àwọn máa ṣe fún un. Àwọn òbí ẹ̀ lẹ́ ń wò yìí tí wọ́n ti ké gbàjarè síta torí pé gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ṣèlérí fún wọn, kò séyìí kankan tán rí o. Wọ́n ń pe àkíyèsí President Bola Ahmed Tinubu sí wípé kán jọ̀ọ́, kán ràn àwọn lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ṣùgbọ́n ẹ bá pín fọ́nrán ìkókalẹ̀ kóka òkò.
The chairman NDLEA assured me that he's going to take care of my son, that there's no point going to court and all that. And I so much believe in him. I have to consult with my family to tell the family lawyer to withdraw the case because he assured me. And if they can do that for me, I think is I really do not, at least let them treat the boy.
They are not doing anything. They are not doing anything because they've been posting us up and down. I'm a Nigerian citizen. I'm not a citizen of another country. And this whole thing was done by a Nigerian agency, security agency for that matter. And they are doing absolutely nothing about it. Always telling us network is a network. They will soon get expedited date. They will soon get expedited date. That expedited date that they've been trying to get, within few weeks, we got it for the first visa. Within few weeks, it was gotten. Even after that one, they did not, they didn't even, they were not involved in it, but they said they are involved. That's what they said.
Inú ewu tó pọ̀ ni ọmọ Nàìjíríà wà o, pàápàá jùlọ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà nílé, tí wọ́n wà nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀mí wọn ni wọ́n fi ń la ewu kọjá. Ẹ̀yin wo irú ìṣẹ̀lẹ̀ ilé ìbáyìí, àwọn ọmọ ọlọ́mọ tí ì ṣe wípé wọ́n kọjá àyè wọn, ẹ̀yin ni ẹ wá sàdúgbò wọn, tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní dàbọn bolẹ̀, tẹ̀ ń wá ní tí ò sọnù kiri látara wípé ẹ̀yin ìbọn tẹ̀ ń lọ́hùn wọ̀daràn kiri. Ṣáwọn ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, àwọn aláìṣẹ̀ yìí, tẹ́ ẹ ta ẹ̀jẹ̀ ìkan nínú ọmọ wọn sílẹ̀, tẹ́ ẹ tún fọ́ ojú, tẹ́ ẹ tún gba ojú ìkejì. Áá, ìkà eléyìí ní agbára o. Ẹjọ́ wá wà nílé ẹjọ́, àwọn ẹ wá ṣèlérí pẹ̀lú ẹnu dídùn wípé ẹ tọ́jú, ẹ ṣètọ̀hún, ẹ ṣe léyìí, kò wá sí kankan tẹ́ ẹ mú ṣe títí títí táwọn yẹn tí wọ́n fi gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́ nídìí wípé ẹ ti ṣèlérí fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́ bá ń wá ìdí tí ìyà fi ń jẹ Nàìjíríà gangan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ò jẹ́ kó ní ìlọsíwájú, ẹ rèé wo àwọn aláìṣẹ̀ tí wọ́n ti ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ láì ṣe nǹkan kan, àwọn ọmọ tí ò mọ́wọ́ tí ò mẹ́sẹ̀. Kàyéfì lélẹ́yìí o. Ṣó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wọ́ ìjọba tuurutu ńlẹ̀ tíjọba ò tiẹ̀ fẹ́ mọ ilé? Kí ni iṣẹ́ ìjọba gan? Kí ni responsibility ìjọba lórí àwọn aráàlú? Eléyìí tó tún jẹ́ àṣìṣe tó burú jáì, tó sì jẹ́ pé látọwọ́ yín ló ti wá, ẹ tún kọ̀, ẹ tún mú iṣẹ́ ṣe, ẹ mú nǹkan kan ṣe. Wọ́n wá ń pariwo Tinubu, Tinubu tí ò sí mẹ́ńgbà tó ṣẹlẹ̀. Ẹ Tinubu náà pariwo. Bóyá tí ariwo bá kan Tinubu, á lè pe àkíyèsí àwọn NDLEA. Ẹ wọ ọmọ tí ò mọ nǹkan kan ní òjò ayé rẹ̀ tó fojú rọ ìbọn. Ah, ẹ̀mí ọmọ yìí gan yìí, Ọlọ́run nílò ẹ̀mí rẹ̀, Ọlọ́run nílò ẹ̀mí rẹ̀. Bẹ́ẹ̀ sì ni bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń kówó jẹ. Àwọn tá à ń wí, àwọn àtìláàwí, wọ́n ń kówó jẹ, wọ́n ń kówó rọ̀gùn rọ̀gùn, wọ́n ń kó sápò, wọ́n fi ń tọ́jú àwọn ẹbí tiwọn.
Ṣùgbọ́n eléyìí, wàhálà tán fà sí àwọn ẹbí lọ́rùn, wọn dá sí mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ẹ láàánú ọmọnìyàn, ẹ̀yin tó lọ́n fi àánú sí lọ́kàn, kì í ṣe àwọn ọ̀dájú o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá ń pín fọ́nrán yìí títí títí tí ó fi dọ́dọ̀ Tinubu. Ẹ Tinubu nìkan gan kọ́ ló yẹ kó tọ́jú ọmọ yìí. Ọmọ yìí ti di ọmọ orílẹ̀-èdè yìí, ó ti di ọmọ Nàìjíríà, ó ti di ọmọ ìjọba àti gómìnà àti president àtàwọn NDLEA tán ṣokùnfà bí ọmọ yìí bó ṣe fọ́ lójú. Inú ìrora lọmọ yìí wà, inú ìrora tó sì jẹ́ wípé ọmọ yìí tó yẹ kán gbé lọ sí abroad, ó yẹ kán fly ọmọ yìí out ni tán bá rójútu ẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Oṣù 8 sẹ́yìn ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Oṣù 8 sẹ́yìn sí ìsìn, wọ́n pa àkọ́bí tó jẹ́ ọmọ ọdún 2. Ẹ́ àbúrò rẹ̀ ni wọ́n tún fi ìbọn fọ́ lójú yìí. Àwọn ará bíi sì ti para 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 lórí ìlérí tí àjọ NDLEA ṣe fún wọn. Àwọn ọmọ ìkọ́ni wọ́n gbóògùn olóró. Àwọn tó gbóògùn olóró lẹ́lẹ́ ń wá kiri ládùúgbò wọn tẹ́ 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 dàbọn bolẹ̀. Ẹ pa ọmọ àkọ́kọ́, ọmọ wọn náà ní o. Kọ́lọ́ mọ́jà ká sìnrìn ká mọ́ síyàn. Bó wo lẹ fẹ́, irú ìrònú wo lẹ kó àwọn ará bíi sí? Wọ́n á máa rò pé ta làwọn ṣẹ̀. Ọmọ ẹlẹ́ẹ̀kejì tó tún tẹ̀lé, ọmọ takọ fi bi tí àkọ́bí fi jẹ́ 2 years. Ọmọ ọdún mélòó lélẹ́yìí fẹ́ jẹ́ ńgbà tí ìbọn bá lójú, tí ìbá ṣe wípé àkàndá ọmọ ni ọmọ yìí? Ọlọ́run lẹ́mìí ọmọ yìí lò. Ẹ wá sọ wọ́n di alágbe. Wọn tọrọ owó oúnjẹ lọ́wọ́ yín o. Ń tẹ́ ẹ dálẹ̀ nú ìgbésí ayé wọn náà ní kẹ́ ẹ wá kó owó ò sì lè ra ẹ̀mí àkọ́bí padà. Eléyìí tí ò tí ì kú iná ló yẹ kẹ́ ẹ ṣe ẹ̀tọ́. Ọ̀dájú ni àwọn aráabí yìí o. Olórí burúkú tó sì tó wọn láyé lọ́run ò sí. Kí ló dé ganan Nàìjíríà? Tọmọ yìí bá wá ń dàgbà, kọ́lọ́njẹ́ ó dàgbà. Tó bá ń dàgbà nínú ìrora, tó sì ń gbọ́ ìtàn bí wọ́n ṣe pa ẹ̀gbọ́n òun àti bí wọ́n ṣe fọ́ òun lójú pẹ̀lú ìbọn, ìrora ayérayé tí ò ní ọgbẹ́ ọkàn tí ò ní kúrò lọ́kàn ẹ̀. Ẹ wá wò, wọ́n á fi ìdérí plastic, wọ́n fi bò lójú. Ah, ilé ayé ìmọ̀ ga o nínú Nàìjíríà náà. Ọjọ́ burúkú èṣù gbómímú. Báwọn òbí ẹ̀ bá ń rántí bí ẹni pé kírú ẹ̀ má wáyé, pé bó ló ṣe wáyé. Máa lo wọn, wọ́n máa yìnbọn kiri, wọ́n á ti yó wọn láwọn ń wọ́ daràn. Àwọn gan ọ̀daràn láwọn tán kó bọ́n lé lọ́wọ́ Nàìjíríà. Ọ̀daràn lọ́pọ̀lọpọ̀ nù wọn. NDLEA ló ṣe léyìí o. Ẹ bá ké gbàjarè o. Dọ̀la wọ́n sì ń mú àwọn èèyàn kiri o. Ara àwọn náà tún fún Mohbad lómi mú o, tó ń pariwo pọ́n fún lómi mú o. Ẹ jọ, ẹ bá wa ké gbàjarè, ẹ bá wa pín fídíò yìí kó kalẹ̀ kó ka oko. Ẹni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì rẹ o. Wọn sì béèrè ìrànlọ́wọ́ owó lọ́wọ́ rẹ. Jọ̀ọ́, ìrànlọ́wọ́ tá à ń béèrè lọ́wọ́ rẹ ni pé kó bá a pín kínní, bá wa pín kó kalẹ̀ kó ka oko. Ẹ sọ ìmọ̀ràn yín náà sábẹ́ comment section.